Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáyé ibi tẹ́ bá ti lórí ọ̀fẹ́ àtàǹfààní àti máa wò mí. A kú weekend, ẹ̀mí wá ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Bí ọdún yìí ti ń parí lọ, kò nídìí èmi àti yín mẹ́rù o. Ṣẹ́rí message tí mo gbé wáyé? Gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀ wípé ẹ nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ Yorùbá Nation, because ibi tá a dé dúró sí, ibi tó ní agbára ni, ibi tó ní agbára òun la dé dúró nísìn. Gbogbo èyí tẹ́ bá wá nífẹ̀ẹ́ sí ìrìn àjò Yorùbá Nation, ẹ bá mi fọ́n ètò yìí síta, ẹ bá mi fọ́n ètò yìí síta. Message tó ní agbára ni fún gbogbo àwọn ọmọ Yorùbá. Ṣẹ́rí ohun tó jẹ́ kí n gbé wá? Èmi ò kí ń dédé gbé message wá, ṣùgbọ́n mo mọ ẹni tó ṣe message yìí dáadáa. Èèyàn tí mo mọ̀ dáadáa ni. Mo dẹ̀ mọ̀ wípé yes, confam ní message yìí, nítorí lẹ́nujọ́ mẹ́ta ìtẹ́ bá ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bọ́ síta, even àwọn tí wọ́n bá wa ṣe Yorùbá Nation, ṣùgbọ́n tí Ọlọ́run gbẹnu wọn sọ̀rọ̀, torí pé kí ni, kò sẹ́ni tó máa sọ wípé òun rí Ọlọ́run gangan níbi tó ti ń sọ̀rọ̀ rí. Àwa èèyàn ló máa rán. Bẹ́ẹ̀ ni, àwa èèyàn ló máa rán síra wa láti fi bára wa sọ̀rọ̀. Àwọn tí wọ́n wá ṣe Yorùbá Nation pẹ̀lú wa, wọ́n wá ń bọ́ síta, wọ́n give message wípé Olúwa sọ wípé kí àwọn ọmọ Yorùbá Nation kí wọ́n ṣọ́ra kó má dalẹ̀ o, wípé Olúwa sọ wípé kí olóyè Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà àti Ọláyọmí Kóìkì kí wọ́n ṣọ́ oúnjẹ jẹ, kí wọ́n ṣọ́ omi mu. Bí wọ́n ṣe lọ káàkiri káàkiri káàkiri, èèrà ò fẹ́ kòkòrò dénú. Ẹ gbọ́, èèrà ò fẹ́ kòkòrò dénú. Àwọn tí wọn ò fẹ́ kí ìran Yorùbá ṣe àṣeyọrí, tí wọ́n sì ti rí wípé bí olóyè ṣe ń lọ yìí, tí gbogbo àwọn ọmọ kọlẹ̀ Yorùbá náà ń tẹ̀lé wọn lọ́tùn lósì yìí, Yorùbá máa fi ṣe àṣeyọrí ni, tí wọn ò sì fẹ́ kí ìran Yorùbá bọ́ nínú ìgbèkùn, tí wọn ò fẹ́ kí ìran Yorùbá bọ́ nínú yílàyílo tí orílẹ̀-èdè Nàìjíríà kó wá sí, pé wọ́n á fẹ́ lo avenue yẹn láti má jẹ́ kí àwọn bàbá yẹn rí ìrìn àjò ìletò sí ìletò tí wọ́n rìn yẹn, kí wọ́n rìn délẹ̀. Mo wá gba message láàárọ̀ yìí látọ̀dọ̀ ẹni mo lèmi ní kọ́kọ́ ni màá gbọ́ message. Gbogbo ọmọ Yorùbá ni message tó sì ní agbára ni. Mo fẹ́ kẹ́ bá mi share ètò. Tó bá jẹ́ pé message lásán ni, báwo yẹn oníkálukú ṣe máa ń sọ títí ẹ̀, oníkálukú ti sọra wọn di ìránṣẹ́ Ọlọ́run sílùú. Mi ò ní kí ẹ̀ máa ignore àìmọye message tá à ń gbọ́. Tí bá ti rí pé lè yóò confirm ẹ ní bá mi rí kí bá wọn gbé, bẹ́ẹ̀ ni mo máa ignore ni. But eléyìí ó mú yes, yes, yes. Ẹ jẹ́ ká jọ gbọ́.
Ọlọ́run tó nu gbogbo níkàwọ́, ọmọ Yorùbá, ọmọ Odùduwà, Olúwa ní pé kẹ má dalẹ̀.
Ẹ jẹ́ bá mi share.
Ọlọ́run ní kẹ má dalẹ̀. Ẹ̀mí ọ̀run sọ fún yín wípé ẹ mọ oore tí òun ṣe fún yín, ẹ mọ oore tí òun ṣe fún yín nínú ìran yín o. Olúwa ní ẹ mọ oore tí òun ṣe fún yín nínú ìran yín. Òun gbé Sunday Igboho dìde fún yín láti lè gbà yín kúrò nínú oko ẹrú àwọn Fúlàní.
nínú ìgbèkùn
Ìmọ̀ Fúlàní tí wọ́n ní lórí yín, ẹ mọ̀. Ìmọ̀ wọn ga jọjọ, ìmọ̀ Fúlàní ga jọjọ láti ṣe ẹ̀yin Yorùbá ní ibi. Bẹ̀tẹ̀ Olúwa ti wá rí inú wọn, Olúwa wá gbé Sunday Igboho gbé dìde. Ẹ má dalẹ̀ arákùnrin náà, ẹ má ṣe ìlara Sunday ọmọ Adéyẹmọ.
Àfikọ́ ló ṣàánú wa pẹ̀lú ọ̀rọ̀ àwọn èèyàn.
Ẹ má ṣe ìlara ẹ. Ẹ fi ọwọ́ lu ọwọ́ kẹ́ ẹ bá ṣiṣẹ́, ẹ fi ikùn lukùn kẹ́ ẹ bá ṣiṣẹ́. Ẹ má gbàbọ̀dè fún, ẹ má gbàbọ̀dè fún, nítorí èmi Olúwa Ọlọ́run alààyè, mo dúró tì í, mo dúró tì í, mo dúró tì í, kò lè ṣubú, nítorí pé èmi Ọlọ́run bẹ ní ẹ̀yìn. Èmi Ọlọ́run aṣẹ̀dá, èmi Ọlọ́run adẹ́dá, mo ń bẹ ní ẹ̀yìn rẹ̀. Mo fi arákùnrin náà, mo fi ta ẹ̀yin ìran yín, mo fi ta yín lọ́rẹ.
Olúwa ṣeun.
Ẹ mọ iyì ẹ̀, Ẹ mọ iyì ẹ̀, ẹ mọ iyì ẹ̀. Ah, ẹ mọ iyì ẹ̀ o, ẹ mọ iyì ẹ̀. Nítorí pé èmi ni Ọlọ́run arínúlóde, olùmọ̀ràn kan.
Olùmọ̀ràn kan.
Èmi mọ èrò inú àwọn Fúlàní, èmi mọ̀ sí yín. Mo mọ èrò inú àwọn Fúlàní, mo mọ̀ sí yín. Èrò wọn ò dáa.
Ṣé ẹ gbọ́ṣẹ́?
Èrò inú wọn ò dá sí yín. Mo tún gbé ènìyàn dìde fún yín láti lè gbà yín nínú ìdè àwọn Fúlàní. Ẹ̀yin ọmọ Yorùbá kan, ẹ̀ ń ṣe ọ̀tẹ̀.
Pọ̀ jù.
Ẹ̀ ń ṣe ọ̀tẹ̀. Èmi ni Ọlọ́run alágbára. Ọ̀tẹ̀ yín ò lè débi kankan. Ọ̀tẹ̀ yín ò lè borí Sunday.
Ṣùgbọ́n tí wọ́n máa fìyà jẹ wọn Yorùbá ni.
Kò sí bẹ́ẹ̀ ṣe nágbára tó. Èmi Ọlọ́run alààyè, èmi Ọlọ́run tó dáyé, èmi Ọlọ́run tó dá ọ̀run, èmi ni mò ń bẹ lẹ́yìn Sunday o. Kò sí ohun tẹ́ ẹ lè ṣe o. Ẹni tọ́lọ́run bá ń ṣe títí rẹ̀, kò sí ẹ̀dá kan tó lè borí ẹ̀ o. Èyí ni ohun Olúwa Ọlọ́run alààyè. Ẹ gbọ́ mi, ẹ gbọ́ mi, ẹ fi ọwọ́ sowọ́pọ̀ kí ogun Fúlàní kó má bàa kó ìran yín. Ẹ fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Sunday ọmọ Adéyẹmọ kí ogun Fúlàní kí ó má bàa kó yín, kí ogun Fúlàní kí ó má bàa kó yín. Mo gbé arákùnrin náà dìde fún yín, fún ìran yín, láti lè jẹ́ kí ogun Fúlàní kó má bàa jà yín, láti lè jẹ́ kí ẹ bọ́ nínú ogun ajínigbé, láti lè jẹ́ kí ẹ bọ́ nínú ìyàn, nítorí wọ́n fẹ́ kí ìyàn oúnjẹ kó mú yín, kẹ́ má lè lọ sóko, kẹ́ má lè lọ sódò. Òun ni èrò Fúlàní sí yín. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má dalẹ̀. Ẹ̀yin ọmọ Oòduà, ẹ má dalẹ̀, ẹ má dalẹ̀ Sunday.
Ọlọ́run á jẹ́ kọ́mọ Yorùbá gbọ́.
Ẹ má dalẹ̀ Sunday ọmọ Adéyẹmọ. Èmi Ọlọ́run alààyè, èmi ni mo gbé dìde fún yín láti lè gbà yín nínú oko ẹrú, nínú oko Fúlàní, nínú wàhálà Fúlàní. Kò gbogbo ohun tí fún Sunday ń ṣe, kò ṣe ní títorí ara ẹ̀, kò ṣe ní títorí títara ẹ̀, kò dẹ̀ ṣe pé ìfẹ́ ara rẹ̀ ló ní tó fi ń ṣe, bí ò ṣe èmi Ọlọ́run Elédùmarè tí mo wọnú ẹ̀, tí mo wọnú ẹ̀, tí mo ní kó máa báṣẹ́ lọ, tó sì ń báṣẹ́ lọ. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá dìde, tẹ́ bá wá gbìmọ̀, tẹ́ ń ṣọ̀tẹ̀, òun ló máa borí yín o.
Àmín.
Òun ló máa borí yín o.
Àmín o.
Nítorí pé èmi Ọlọ́run alààyè, èmi ni mò ń bẹ lẹ́yìn rẹ o. Èmi ni mò ń bẹ lẹ́yìn rẹ o. Àlàáfíà ni fún yín o.
Hey.
Àlàáfíà ni fún yín o. Ẹni tó bá ní tí kò gbọ́ ohun tí ìjọ ń sọ.
Fún àwọn ènìyàn.
Ẹni tó bá ní tí kò gbọ́ ohun tí ẹ̀mí mímọ́ ń sọ. Àlàáfíà ni fún yín o.
Gbogbo ọmọ Yorùbá tata, ṣe ti gbọ́ báyìí? Ṣẹ́yìn mi bá má gbé kinní wá sí gbàgede, ṣùgbọ́n tí mo bá fi ṣe pé èmi nìkan kò ní da, nítorí pé kí ni, mi ò mọ bá tún ṣe fẹ́ ṣe mọ́ tí àwọn èèyàn wá fi fẹ́ gbọ́. Ṣẹ́rí message tí màmá yìí sọ yìí, confirm message ni o. A lot of people ti bọ́ síta, wọ́n ti rí the same thing. Tí ẹ bá sì gbọ́ bí màmá yìí ṣe ń sọ̀rọ̀, màmá yìí sọ̀rọ̀ pẹ̀lú ẹkún ni. Èèyàn tí mo mọ̀ dáadáa ni wọ́n. Èèyàn tí mo mọ̀ dáadáa òun ni màmá tẹ̀ ń wò yìí. Àwọn ọmọ Yorùbá tàtà, hey, ẹ má jẹ́ kí ìyà kó jẹ wá lọ́wọ́ Fúlàní. Ẹ má jẹ́ ká gbàbọ̀dè fúnra wa. Ẹ má jẹ́ ká dalẹ̀. Gbogbo ẹ̀yin èpò tó kù nínú àlìkámà, ẹ rántí wípé ọ̀hún máa wó, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Ẹ̀yin náà lẹ́bí sílé. Báwo lẹ ṣe fẹ́ káwọn ẹbí yín kí wọ́n survive, kí wọ́n yí dá? Mo ti ní mi ò ní jẹ́ kí program yìí kó gùn jù, káwọn èèyàn lè bá mi share ibi tí máa fi mọ sí ni. Wọ́n ní àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú rẹ̀ kó dodidi. Ó wá kù sọ́wọ́ èmi àti yín bá ṣe fẹ́ ṣe kí ìyá má bàa jẹ ìran wa. Ó jọ kù sí wa lọ́wọ́ o.
Yorùbá nation, Odùduwà nation, no going back. Fáǹfààní èyí tẹ́ bá fẹ́ ra oyin original, ṣẹ́yìn lè tẹ̀ wó lọ́wọ́ mi, two bottle. Ẹ̀yin tẹ́ bá mọ measurement tó máa fi measure oyin ìgò, ìlàjì ìgò, ìgò méjì lélẹ̀ báyìí. Mo ní tí ò tó yìí, size mẹ́rin ni mo ní. Mo ní tí ò tó yìí, mo ní tí ò tó yẹn, mo ní tí ò tó yẹn. Mo sì ní size mẹ́ta tó pọ̀wọ́lé wá sẹ́yìn. Oyin original confam. Ẹ̀yin tẹ́ bá mọ oyin, tí ẹ bá dá oyin gidi mọ̀, this is it. Ẹ jẹ́ gbé súnmọ́ kámẹ́rà. Oyin gidi lélẹ́yìí, oyin original òun lélẹ̀. Anywhere tẹ́ bá wà, tẹ́ bá nídìí ẹ̀, ẹ pè mí, màá bá yín send ẹ̀. Bákan náà, èyí tẹ́ bá nídìí àwọn spiritual items lóríṣiríṣi, ẹ nídìí àwọn ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ arọ́bí, ọṣẹ ìtúwọ̀ àwọn ẹ̀gbà, ọṣẹ ojúrere àti àánú ìbùkún, àbẹ́yìn wá ọkọ ẹ̀ wáyàwó, àgbélépọ̀tà, back to sender, èèyàn tó máa ń làlákàlà, èèyàn tó máa ń fún yín orí kò wo aláǹtakùn, èèyàn tó jẹ́ pé wọ́n kàn máa ń bínú ẹ̀ láì nídìí. Ẹ mọ̀ pé àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn wà ẹ láì nídìí, wọ́n kọ́ dédé máa bínú onítàn. O ò ṣẹyàn, wọ́n á dẹ̀ máa lara ẹ̀, wọ́n á dẹ̀ máa hate ẹ. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń larú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kọjá, àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tẹ́ lè lò tí ẹ dẹ̀ máa rí wípé nǹkan kékeré lẹ lò, iṣẹ́ ńlá lẹ rí, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ máa bọ̀ wá sí 76 Wentworth Street, Hamilton downtown. Ẹ̀yin tẹ́ bá lè wá wá sí Canada, anywhere tẹ́ bá wà, ẹ pè mí. Àdúrà ló ń gbà, agbára kọ́. Àdúrà ló ń gbà, agbára kọ́. Ẹ jẹ́ kí n sọ tòótọ́ kan fún yín. Ẹ má gbára lé nìyàn, Ọlọ́run ló lè ṣe. Ẹ mo gbára lé wòlíì, mo gbára lé kinní, mo gbára lé kinní lórí rán àfẹnitọ́lọ́run bá fi rán. Òun ló ṣe máa sọ pé ẹni tí Ọlọ́run bá rán sí ni ló ṣe ni lóore. Gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí àwọn èròjà spiritual items tẹ́ lè lò lọ́lọ́kọ̀ òjọ̀kan, ìbàjẹ́ fún stroke, anything for spiritual items, either iṣẹ́ yóò lọ déédéé, business ò function, àti ṣàṣeyọrí wàhálà ni, àmúbọ́ni ṣá, gbogbo àwọn nǹkan tẹ́ lè lò láti fi ṣẹ́ gbogbo àwọn ogun yẹn tí ẹ dẹ̀ máa rí títóbi àánú Ọlọ́run Olódùmarè, ó wà available ní ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Iṣẹ́ pọ̀ lóríṣiríṣi, kò ṣe kàtàn. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá tún wá nídìí product iléeṣẹ́ TL Natural Herbal, oògùn diabetes, ó sì kú bíi mélòó kan lẹ̀. Ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀mí ìmọ̀gbà tí mi máa dé. Oògùn manpower kò sí mọ́, ẹ̀ẹ́dẹ̀ẹ́dẹ́ ìjà kẹ́tó rírà. Oògùn jẹ̀díjẹ̀dí, ìyẹn wà available dáadáa. Gbogbo tá à ń jẹ nílùú òyìnbó, òun náà ló padà wá ń di ìtọ̀ ṣúgà síyàn lára, ló padà wá ń fa diabetes. Ẹlòmíì ò tí dàgbà débi kankan, wọ́n ti detect diabetes lára ẹ̀. Gbogbo àwọn nǹkan tẹ́ lè máa lò láti fi ṣẹ́ gbogbo àwọn ogun wọ̀nyí, gbogbo ẹ̀ ló wà ní ọ̀dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ, aka gbogbo lòwò lọ́mọ láti ilẹ̀. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ ra wig, ẹ ti rí àwọn sample ẹ, sample oríṣi mẹ́jọ ni mo kó síta ẹ̀. Sample oríṣi mẹ́jọ lélẹ̀. Àwọn míì tún wà nínú ilé, àwọn another sample tún wà nínú ilé. Bákan náà, àwọn aṣọ, àwọn sample ni mo tò lọ báyìí, ni mo tò lọ báyìí. Àwọn tọkùnrin sì wà lẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yẹn, títóbìnrin òun ló cover ẹ̀. Tọkùnrin wà lọ́hùn, sample tọkùnrin ó wà bẹ́ẹ̀. Ẹ jẹ́ fi hàn wá kó má dàbí ẹnu. Ẹ jẹ́ kó ra turn camera mi díẹ̀. Ṣẹ́ tí rí ìkọ̀yìn sí ẹ̀lẹ́wò yẹn? Mo ń bọ̀ kí fóònù mi má jábọ́. Mi tí lówó tí mo fi ra fóònù bí mo ṣe wà. Ṣẹ́ tí rí àwọn sample tọkùnrin òun lẹ́ ń wo orí mẹ́ta tó wà ní dnd yẹn? Àwọn sample tọkùnrin nìyẹn. Bákan náà, àwọn sample pọ̀, ó yapa. Sample ó ṣe kí ni mo pè ó pọ̀, ó yapa síbí báyìí ní ti tóbìnrin náà. So èyí tẹ bá ti fẹ́, ẹ pè mí. Ẹ̀yin tí ẹ bá wá tì mọ́ wí, tẹ bá fẹ́, ṣùgbọ́n tẹ fẹ́ ra aṣọ, àìdẹ fẹ́ ṣe birthday, ẹ fẹ́ ṣe photoshoot, ẹ fẹ́ ṣe anything, ẹ pè mí, àjọṣe video call, máa display àwọn ọjà fún yín. Ẹ rí tẹ́ ẹ máa lò ṣáá ní ó sure, because mo láwọn ọjà tó fine tó wà pa, mo láwọn aṣọ tó gbáski tó mú yes lọ́wọ́. So dájúdájú ẹ máa rí tó bá wù yín. Bákan náà, ẹ fẹ́ ra àwọn lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan, ẹ àwọn lọ́fíńdà ètò àdúrà lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà ń bí báyìí, gbogbo ẹ̀ ló wà ń bí báyìí. Back to sender lélẹ̀, ọ̀nà ńlá wà, Holy Michael wà, Divine Grace wà, Miss Paris wà, Chairman wà. Ẹ wo chairman tẹ́ ń wò lọ́wọ́ mi. Mo ní combined one tó iṣẹ́ wà nù ẹ̀, tó yẹ pé tí bá ti gbé fún yín, ohun tẹ́yìn kàn bá mi ṣe ni pé owó tó bá ná ní country tẹ́ bá wà, ẹ máa kàn bá mi jù síbẹ̀.
Ẹ máa lò ó lọ. Tẹ bá ti jí láàárọ̀, tẹ ti ṣetán, tẹ fẹ́ jáde, ẹ gbàdúrà: Olúwa, sọ mí di ńlá bí mo ṣe ń lọ yìí. Oore ńlá kó tó mi lọ́wọ́, ìbùkún ńlá kó tó mi lọ́wọ́, àánú ńlá kó tó mi lọ́wọ́. Ẹ kọra àbùsọ́wọ́ yín, ẹ ṣe báyìí, ẹ fi rọra pa ojú yín báyìí. Jésù Olúwa wa mi. Tẹ wá bẹ̀rẹ̀ sí ní rí ìyanu Ọlọ́run. Tẹ bá gbọ́ pé ìyanu, ìyanu, iṣẹ́ Olúwa, ìyanu. Yàtọ̀ sí chairman inú, mo tún ní lọ́fíńdà ọ̀nà ńlá tó tún ní iṣẹ́ náà nínú tí iṣẹ́ ẹ̀ wà. Sorry, back to sender lélẹ̀. Mo ní back to sender oníṣẹ́ náà, gbogbo àwọn yẹn wà nínú ṣọ́ọ̀bù náà. Eléyìí báyìí sí ọ̀nà ńlá lélẹ̀. Mo ní ìtẹ́ ó ní iṣẹ́ ìbùkún lòun náà ṣiṣẹ́ fún kọ́nà wá sí kọ́nà wá là. Bákan náà, mo dẹ̀ ní àwọn Miss Paris, gbogbo ẹni mo ní ní size by size. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí sórí aago. Ojú òní tí yìí mi ò ní wá yín sí. Ẹ má gbàgbé láti bá mi fọ́ ètò ìsíta akọ̀túngbòkàn mi lè wá kakọ̀tún ṣe kí ni ká tún gbọ́. Ẹ má jẹ́ ká dalẹ̀. Ẹni tó bá dalẹ̀ kò ní dalẹ̀. Moreover, tá bá tún wá dalẹ̀ sí, ipò wo la fẹ́ káwọn èèyàn wa wà? Àwọn ọmọ aládé, àwọn ẹbí wa, ipò wo la fẹ́ kọ́ wà? Àti pàápàá àwa gan fúnra wa, báwo la ṣe fẹ́ kọjọ́ ọ̀la wa kó rí? Ìdí tí mo ṣe gbé wá nìyẹn. Ojú òní tì wá. Ẹ bá wa share ètò. Yorùbá Nation, no going back. Ẹ má dẹ̀ gbàgbé láti subscribe sí YouTube channel, kẹ́ tẹ notification bell. Ire o.